Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Tẹ́ ẹ bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ orí ètò Ǹjẹ́ Ti Gbọ́ náà lẹ́ṣẹ̀ wà níkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ní báyìí, a ti ní àlejò wa nílé agbára. Gbogbo àwọn ìròyìn tá a ti là tá a ti kà sí etí ìgbọ́yìn, tá a ka èrèfé rẹ̀ àti àwọn nǹkan míì gangan gan náà ló mú wa gbé wọn wá. A tún ka, a tún béèrè ìbéèrè nípa àwọn ìròyìn náà. Ẹni tí ń bẹ ilé agbára fún tòní náà ni wọ́n máa ń kọ́ ní àwọn Rotary Club báyà pé Rotaract àbí kí ni?
Rotarian.
Rotarian. Ẹ̀dà ẹ tún pè dára torí eyín tèmi o.
Rotarian Tókunbọ̀ Toríọlá.
Rotarian Tókunbọ̀ Toríọlá, ọmọ bíbí ẹkùn Ìbàràpá ni wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sì jẹ́ onímọ̀ nípa òṣèlú, iṣẹ́ ọ̀gbìn gbogbo. Kódà wọ́n jẹ́ aṣíwájú àwọn ọ̀dọ́ ní ẹkùn ọ̀hún. Wọ́n wà lára àwọn tó ṣe iṣẹ́ takuntakun fún ẹni tó jáwé olúborí ètò ìdìbò sí ipò aṣojúṣòfin ní ẹkùn Ìbàràpá Central àti North, ìyún Dr. Adépọ̀jù tí ọ̀pọ̀ mọ̀ sí Ìbàràpá kan. Ẹ káàbọ̀ sílé agbára.
Ẹ ṣé, mo kí gbogbo, mo kí atọ́kùn àti gbogbo àwọn ará wa nílé. Ẹ ṣé fún àǹfààní tí ẹ fún mi. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, èmi náà ni ààrẹ ẹgbẹ́ Rotary Club ti ìlú Iléṣà. Mo láǹfààní àti wà l'Ábùjá nítorí pé à ń ṣe district conference wa lọ́wọ́ ní Chambers of Commerce, district conference ti district 9125, because láti July 1 sí June 30 ní ọdún wa ní Rotary. So èmi náà gbéjọba kalẹ̀ tí ó bá fi di June 30 báyìí.
Ẹ̀yin náà gbéjọba kalẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹlòmíì ò tún gbàjọba.
Ẹlòmíì ò bá tún
Ìgbà ò lọ bí òréré, adún yóò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà ló nígbà sì lò.
Ní irú ìpàdé yìí láti máa ń sọ àwọn àṣeyọrí tá a náà ti ṣe ní ọdọọdún, so kálukú náà kó report ẹ wá.
Ẹ wá kó report ẹ wá. Ẹ já ṣe báyìí. Yorùbá ní tá a bá débi iṣẹ́,
ṣíṣe là á ṣe.
Ẹ kó tó di pa àmọ́ ọ̀rọ̀ Rotary, tá a mú ọ̀rọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sí Ìbàràpá. Ọ̀gbẹ́ni Toríọlá tí ọ̀pọ̀ mọ̀ sí Toks, ẹ jẹ́ ọ̀kan gbòógì lára àwọn tó ṣiṣẹ́ takuntakun tí Dr. Adépọ̀jù tí ọ̀pọ̀ mọ̀ sí Ìbàràpá kan tí ó fi wọlé ìbò sí ipò aṣojú ṣòfin l'Àbújá nínú ẹgbẹ́ òṣèlú PDP. Kí ni àwọn kùdìẹ̀kudiẹ tẹ́ ẹ rí nínú ẹni tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, yín Honorable Saubana tí wọ́n wà ńbẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n ti ṣe bí ẹ̀mẹ́ta kó tó di wípé wá wò pé ah, òun lọ, ẹni tó yẹ ká ṣe bẹ́ẹ̀ ká tẹ̀lé rèé, àbí ẹ kàn wò pé mo nífẹ̀ẹ́ Dr. Adépọ̀jù ilẹ̀ fi tẹ̀lé wọn, àbí kí ni ohun tẹ́ ẹ tún wá rí nínú ẹni tẹ́ ẹ dìbò yàn yìí wípé ó lè ṣe tẹ́ ẹ fi dìbò yàn ní Ìbàràpá?
Dókítà, mo dúpẹ́. Omidan Àánú, ẹ ṣeun. Lọ́pọ̀lọpọ̀ gbà, gbogbo wa ló máa ń jẹ́ pé a máa ń ṣe àwọn nǹkan kan. Ẹlòmíín ṣàdédé máa ń ṣe nǹkan, kò ní mọ̀dí. Ṣùgbọ́n irú èmi ní ọjọ́ tí mo dà dé yìí, torí ta bá ń kà á lé ní èjì ẹ̀ta, àwa náà ti ń gbẹ́nu lé ọ̀nà 50 lọ báyìí nísìn. So tabadẹ̀ ti ń ka ìbò, bó bá tẹ̀ jẹ́ pé ìbò 1979 kò ṣojú mi, mo wà láyé o, ṣùgbọ́n n ò tí ì mọ ọ̀tún yàtọ̀ sí òsì. 1983 tí wọ́n ṣe mí kó tó di pé àwọn ológun wá wọ́n dàrú, kò ṣojú mi, n ò dìbò. Kò ṣe pé mo sì láyé, mo wà láyé, mo ti mọ fìrífìrí pé wọ́n fẹ́ dìbò.
So láti ìgbà tí ó wá ti di pé a di zero party, a di ìbò ìkíní, ó di 99 tí Fourth Republic padà wá, èmi náà ti ń lóye. Mo sì láǹfààní àti kàwé níwọ̀nba. So níwọ̀nba ìwé tí mo kà yẹn, ó gbé mi káàkiri àwọn ìpínlẹ̀ kan. Ní àǹfààní iṣẹ́ tí mo tún ń ṣe, ṣe mọ̀ pé mo jẹ́ procurement manager fún iléeṣẹ́ kan. Mo ti ṣiṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ní òkè ọ̀yà, ní apá ìwọ̀ oòrùn, ìlà oòrùn àti ní ìwọ̀ oòrùn tí mo ti wá. Mo ti ṣiṣẹ́ ní gbogbo agbègbè Àbújá pẹ̀lú Nasarawa State wọ Niger. Ó dàbí pé nínú 36 state Nàìjíríà yìí, state ẹyọ kan ni mo ti dé, which is Maiduguri, Borno State. Mo ti dé 35 at Abuja yìí. So ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá lọ ìlú 10, ó sàn ju ẹni tó kàwé 10 lọ, torí ohun tóun bá rí nílùú 10 yẹn yóò fi jẹ́ kó tayọ ẹni tí bí wọn. Mo láǹfààní àti lọ àwọn orílẹ̀-èdè káàkiri lágbàáyé náà. Ó kéré níye bí orílẹ̀-èdè méje mo ti gbìyànjú àti dé. So àwọn kankan lèmi náà rí ń bẹ tí mo ń rí tí mi rí ládùúgbò mi. Ó dẹ̀ máa wá ń jọ mí lójú pé báwo ló ṣe jẹ́ nígbà tí wọ́n fà wá rí tàbí wọ́n fi wá bù tí nǹkan yìí ò fi ṣẹlẹ̀. Àwọn àǹfààní yìí, mo dẹ̀ rí pé àǹfààní máa ń wá nípa pé mo mọ̀yàn tó ní ìdí nǹkan tí èmi rí pé a ní. So òyìnbó máa ń pè nǹkan ní comparative advantage. So táwa bá nílẹ̀, ẹ̀yin jẹ́ni tó nífẹ̀ẹ́ sí àti dáko, mo lè sọ pé ọ̀rẹ́ mi, má bọ́ ń lù wá, ẹ ó lè ṣe kínní yìí, abẹ́ wálẹ̀, à lè dá oko yìí. So àǹfààní tó bá wá ń bẹ, àwọn èèyàn wọ́n máa ríṣẹ́, nǹkan mi ò tún máa ṣẹlẹ̀. So bàbá ṣe jẹ rìn tó òun náà ni irú nǹkan yẹn ṣẹlẹ̀ nígbà tí àwa ń ṣiṣẹ́ láwọn company tá a wà láti lè gbé àwọn warehouses wa, àwọn branches wa síbi tí a wà. So nígbà tí òṣèlú ìwà bẹ̀rẹ̀, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí à ń rán níṣẹ́ tí wọ́n ń ṣojú wa, kálukú náà gbìyànjú tiwọn o. So then ẹni tó wá wà ńbẹ̀ tẹ́lẹ̀, wọ́n lórí ọ̀fẹ́ àti dìbò ní ẹ̀ẹ̀mẹrin tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti ṣojú wa ní ẹ̀ẹ̀mẹ́ta, wọ́n tẹ̀ ti ṣalága ìbílẹ̀, ìyẹn àwọn fìdíhẹ́ náà fún ìgbà díẹ̀. So a mọ̀ wọ́n bí ẹ̀gbọ́n wa, àdẹ̀mọ́ èjì tí wọ́n bẹ̀rẹ̀. Ìgbà táwọn náà bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí ì kọjá ọmọ 29, 36, 39. So wa ní èjì táwa wà yìí sìn àti jù wọ́n lọ. So ó yẹ káwọn náà lè rántí pé 20 ọdún táwọn ti wà ń bẹ̀ yẹn, àwọn kan náà tún ti ní ìmọ̀lára tàbí experience tí wọ́n lè lò fún ìlú wọn. So ó yẹ ká máa change ọwọ́, ká dẹ̀ tún máa wo ìrírí ẹnì kọ̀ọ̀kan láti jẹ́ pa máa fi change ọwọ́. Kò yẹ kéèyàn ṣẹ̀ṣẹ̀ sọ fún ọ pé ó yẹ káwọn jókòó kí wọ́n jẹ́ kẹ́lòmíì náà tún ṣe, kí wọ́n máa guide ẹlòmíì. Kò ṣe pé a fẹ́ràn wọn o, a fẹ́ràn wọn, ṣùgbọ́n bá ṣe lè hùn ká fẹ́ràn èèyàn tó, tó bá dàsìkò kan náà, nígbà tí òun ṣe òye ọba, òye ọba nìkan náà máa ń jẹ lájẹwọ̀. Irú kárànyàn níṣẹ́ ìlú tó bá ti àwọn tó ṣòfin tí wọ́n ní kí executive máa ju ẹ̀ẹ̀mejì lọ tẹ̀léra wọn, wọ́n mọ̀dé tán fi sọ bẹ́ẹ̀. Tó bá yẹ yìí, ó di Lord of manor tí ó pé ta ni ó mú mi. So ta ni ó mú mi yẹn ti fẹ́ máa wọnú àwọn ẹ̀gbọ́n wa yẹn. So wọ́n ti wò pé àwọn nìkan ni wọ́n lè ṣe é dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ wọn nísìn, wọ́n ti wò wípé àwọn nìkan ni wọ́n lè ni wọ́n ní ìmọ̀ tó ju tẹlòmíì lọ. Ìgbà táwọn náà dẹ̀ ń ṣe nǹkan yẹn, nǹkan làwa míì náà ń ṣe. So èmi wá wòye wípé wọ́n tẹ̀ tún lo ọ̀pọ̀ ọlá láti fẹ́ fi gbá àwa kan lójú, torí inú ẹgbẹ́ tí wọ́n fi dìbò yẹn làwa wà tẹ́lẹ̀. So ìgbà tí wọ́n kàn dé, kíní àwọn kún bí oṣù kan, wọ́n dé, àwa kan tí ń ṣiṣẹ́ bí ọdún 3, pa náà fẹ́ lọ ṣojú ìpínlẹ̀ wa nílé ìgbìmọ̀ aṣòfin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, táwọn ẹlòmíràn ti tọ́jú ẹgbẹ́, tọ́jú ilé, tọ́jú kẹ́nìkan wá dé kó nítorí pé òun mọ̀ èèyàn níbì kan, òun mọ̀ àwọn kan ni wọ́n ṣe wá ṣe mọ̀ pé yóò ó tàbùkù bá sense of judgement àti reasoning àwọn èèyàn. Tó bá dọjọ́ ọ̀la kan, ọmọ mi á béèrè lọ́wọ́ mi pé, "Daddy mi," because mo tiẹ̀ ní àwọn ìbejì, ìkànjọ́ kan béèrè lọ́wọ́ mi pé, "Daddy, when are you having your primary, your election again?" Ah, mo náà ti dàrú. Ó ní, "What's the meaning of that?" Ọmọ yẹn ń béèrè pé kí ni ìtumọ̀ pé wọ́n dàrú, ṣe é ṣe mọ́ ni gbogbo ìgbà tẹ ń sínlé, tẹ máa ń travel yẹn, máa ní pé torí pé ẹ fẹ́ dìbò, ẹ fẹ́ dìbò, ìjọ wo nìbò yẹn? Mi lè sọ fọ́mọ mi pé ẹ̀gbọ́n wa kan ti wá dàbòrú àdìbò, a sì fowó gbà fọ́, a dẹ̀ ti náwó. So ìyẹn náà tó bí wa nú. So aláǹfààní àtijọ́ jókòó pẹ̀lú wọn.
Ṣùgbọ́n gbà táwa jókòó pẹ̀lú wọn, a béèrè lọ́wọ́ wọn pé ẹ ti dàgbà, ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ rán wa níṣẹ́ yẹn káwa lọ jẹ́ṣẹ́ yẹn wá. Ṣùgbọ́n wọn gbàgbọ́ pẹ̀lú mi gbọ́n tó wọn. So nígbà tí àwa náà dẹ̀ rí pé ó dà, ẹni tó wá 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 tó wò pé à ń ṣọmọdé, tó dẹ̀ rí pé àwọn ọ̀dọ́ wọ́n fẹ́ràn wa, wọ́n dẹ̀ ṣùgbà wa àtàwọn ìyá lọ́jà, torí pọ̀ mọ̀ ìyá ọlọ́gẹ̀dẹ̀ lèmi náà. So mo dẹ̀ báyà mi roko, ìyá mi máa ń roko bí àgbẹ̀ ńgbà táwa kéré ni. So òun ló jẹ́ kí àwọn wọ̀nyẹn gbàgbọ́ nù mí, gbogbo àwọn ìyá lọ́jà gbàgbọ́ nù mí, gbogbo àwọn bàbá gbàgbọ́ nù mí, àwọn àgbẹ̀ wọ́n gbàgbọ́ nù mí. So gbọ́n náà lájọ jókòó, wọ́n dẹ̀ wò pé Tókunbọ̀ jẹ́ ṣùgbà ẹni yìí kóun náà tún gbìyànjú ẹ̀ wò, tábà tó rí tiẹ̀ á mọ the next thing. Òun la ṣe gbárùkù ti Honourable Adépọ̀jù, Dr. Adépọ̀jù. So adẹ̀gbàgbọ́ nú Ọlọ́run pé ó ti gbé lókèrè lọ́hùn fún bíi almost 18 years, so àwọn náà ti rí nǹkan. Ó tún lórúkọ torí pé orílẹ̀-èdè bá bàbá tiwọn náà ti wà ní òṣèlú, wọ́n ti ṣe rector Poly Ìbàdàn rí. Nígbà tó ń wà ń bẹ̀, wọ́n jà fitafita fún àwọn aráàlú wa láti ríṣẹ́ ni o, láti lọ léèwé. Ọ̀pọ̀lọpọ̀ bá má kàwé ládùúgbò wa, bàbá yẹn lọ́lọ́run lò lọ́pọ̀lọpọ̀ gbà. So àwọn pedigree yẹn làwa wò mọ́ lára pé kò ní fẹ́ kórúkọ dáadáa yẹn kó bàjẹ́. So àwa náà wá wò pé pẹ̀lú orúkọ dáadáa tí àwa náà ní, ẹni tó bá jẹ́ pé ó ń ronú tẹlómìn mọ́ tiẹ̀, ẹ jẹ́ ká jọ rìn pọ̀. So ohun tó fà á tí a fi jọ ṣùgbà wọn nìyẹn.
Ẹ ṣe àdúpẹ́. Ìbéèrè tí mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ tí mínísítà fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Rauf Arẹ́gbẹ́ṣọlá lè tán wípé àwọn ọgbà ẹ̀wọ̀n, lórí ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè yìí, ìjọba àpapọ̀ wọn ò ní lè tẹ̀síwájú láti máa ṣètọ́jú àwọn ẹlẹ́wọ̀n ilé tó jẹ́ pé ó jẹ́ ti àwọn ìjọba ìpínlẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí akọ̀wé láíláí fún ẹ̀ka náà tó sọ lánàá òde yìí, bílíọ̀nù 22 yẹ ₦22.4 billion náà níjọba àpapọ̀ ń ná lórí àwọn ẹlẹ́wọ̀n ní ojoojúmọ́. Léètò àwọn kí mínísítà náà kó sọ bẹ́ẹ̀, kí lẹ rí sí ọ̀rọ̀ tí mínísítà tó sọ náà?
Ṣe rí láyé yìí, nǹkan tèmi máa ń ṣàkíyèsí jù ni pé ẹni tó gbèrú iléeṣẹ́ ìkalẹ̀, wọ́n máa ń retí èrè. So tí àwọn bá ń ṣe nǹkan tí ò mérè wá, èèyàn máa ń tún èrò ara ẹ̀ pa. Ṣé yẹ kí n máa kówó sí kinní ni àbí kí n máa kówó sí? Mo lò almost about 15 years ní private practice. So tí àwa tá àwọn tó dá ilé iṣẹ́ sílẹ̀ tó bá rí pé owó ò wọlé, ìsìdákọ́kọ́ dá àwọn èèyàn dúró. So efficiency of or running our correctional centers, òun ni ẹ jẹ́ ká wò. Àwọn orílẹ̀-èdè tó wà lágbàáyé, wọ́n ní ẹlẹ́wọ̀n lọ́dọ̀ wọn náà. Àwọn ẹlẹ́wọ̀n bòmíì, wọ́n wà more productive for their economy than some other countries. Look at the country like Turkey. Àwọn ẹlẹ́wọ̀n tiwọn lọ́dún, iye tí gómìnà tí ìlú ń pa látòrí wọn ó pọ̀ ju iye tí àwa tí à ń ṣiṣẹ́ yìí lọ, because nípa iṣẹ́ ọ̀nà tí wọ́n bá ṣe, gbogbo ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí wọ́n bá ṣe. Orílẹ̀-èdè China náà, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ ẹ rí tó ń kó wá bí ihun, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọ́n wá ń serve term ni. So iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn, bóyá wọ́n ń ṣiṣẹ́ labourer, ẹ mọ̀ pé owó kan ni ó ń padà sínú economy wọn. So àwọn tọ̀dọ̀ wa, báwo ni, kí ni nǹkan tá à ń ṣe? Are we really correcting anything in them?
Ṣáà ń tẹ̀ ń ṣe àtúnṣe kankan nínú wọn?
Because tó bá jẹ́ à ń ṣàtúnṣe nínú wọn, tá à ń kọ́ wọn níṣẹ́ míì, ṣe wọ́n pé wọ́n tó dilẹ̀ náà ni èṣù bẹ́ẹ̀ ṣe.
Lè ṣe bẹ́ẹ̀ lọ́wọ́
So èṣù ti rán wọn ṣẹ́, àwa mú wọn kúrò níbi tí èṣù ti rán ìdájọ́, wọ́n ń serve term pé kí ayé wọn lè yí padà. Ó yẹ káwa náà lè rán wọn ṣẹ́ míì.
Kéṣù má bàa tún padà rán wọn iṣẹ́.
Kéṣù má bàa tún rán wọn ṣẹ́ burúkú mi. So iṣẹ́ míì yẹn, nínú àwọn iṣẹ́ tá a lè rán wọn, ok, ibi tá a wà yìí lónìí nísìn, àwọn kan ló dúró ní ilé agbára, àwọn kan ló wà lẹ́yìn kámẹ́rà, àwọn kan ló ń kunjú fún wa, àwọn kan ló ń ṣe tọ̀hún ṣe tìyìn. Tó bá jẹ́ ohun tí iṣẹ́ pọ̀ dáadáa, tàbí tí wọ́n kọ́ wọn níṣẹ́ ọ̀nà, tó jẹ́ pé àwọn tó ṣe bàtà dó wọ́n ń ṣe o, ṣùgbọ́n wọ́n bá díẹ̀ ní kò wà productive. So running that system is not effective. So tí mínísítà wa bá wòye kinní yẹn, ó ronú dáadáa, then àwa náà tún máa wo the type of terms tí wọ́n ń fún àwọn èèyàn yẹn ń gbà míì, àti pé ọ̀pọ̀lọpọ̀ gan ń bẹ nínú àhámọ́ yẹn, Ọlọ́run má jẹ́ ara rìn fẹsẹ̀ sí, tó jẹ́ pé ẹjọ́ ò tí ì kàn án. Ẹ̀yẹ wúrú ìdájọ́ tó ṣẹlẹ̀ sí Igbákejì olórí aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin wa ní lọ́nà Ẹ̀yẹn wo bọ́n ṣe sáré ṣe judgement yẹn, bó ṣe yá.
Ekweremadu.
Pápápá.
Tó bá jẹ́ ìlú wa ni, ó lè jọdún 30 á wà lẹ́nu ẹ̀.
Kódà ó fi hàn wípé àwọn tó ń bẹ tí wọ́n ti gbàdájọ́ rárá, tí wọ́n ìbẹ̀rẹ̀ ẹjọ́ wọn nínú ọgbà ẹ̀wọ̀n tá à ń sọ yìí, wọ́n jẹ́ 53,000.
Thousand. So tẹ́ bá wá yọ Tẹ́ bá yọ kúrò ní 75, ẹ rí i wípé about 22 péré gan ló ti gba ìdájọ́.
75.
Ìdájọ́.
So kí ni 53 yẹn ń ṣe ń bẹ̀? So ara problem tá a ní nílùú yìí nìyẹn. A gbọ́dọ̀ ṣàkíyèsí justice system wa. Kò ń ṣe wípé holistically tá a bá fẹ́ mú solution wá sínú problem, a máa wò kí ló fà á. So 50 something yẹn, kí la lè ṣe tá a lè dispense judgement fún wọn kíákíá? Gbogbo àwọn olórí CJ state wa kọ̀ọ̀kan, chief justice state wa kọ̀ọ̀kan, kí wọ́n túbọ̀ jọ kán bá tẹpẹlẹ mọ́ ìbẹ̀wò àti ṣíṣe iṣẹ́ ìdájọ́ àwọn tí ò tí gbàdájọ́ yẹn. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Èkejì ni wípé àwọn tó jẹ́ amòfin wa, kí wọ́n dákun, kí wọ́n bá wa máa jáwé sóbì nípa pé àwọn náà kàn máa visit ibẹ̀ yẹn. Àwọn NGO wa náà kàn bá wa máa visit. Ẹlòmíì wà tó yẹ pé wọ́n ti ṣèdájọ́ ẹ̀ gan o, bóyá fine 2,000. Ẹ wo Rotary Club wa kan ní Kaduna ní bíi oṣù kan sẹ́yìn, wọ́n lọ sí ilé àwọn correctional center wa kan. Ṣe believe pé almost about 20 thereabout làwọn inmate tí wọ́n free, nítorí pé owó fine ní ẹlòmíì 10,000, ẹlòmíì 2,000, ẹlòmíì 5,000 ní wọn ò rí san.
10,000. Wọn ò rí san. Wọ́n fi wà níbẹ̀.
Ó sì tún wà bẹ́ẹ̀, ó sì tún wà bẹ́ẹ̀, wọ́n ti ṣèdájọ́.
Yóò sì máa jẹun sí wa lọ́rùn.
Ẹ̀ gbọ́, ṣé yẹ wàá fi pa ni? Kò gbọ́dọ̀ kú náà ńgbà tó yẹ pé
Owó tó yẹ kó san gan àti ná kọjá iye owó tó yẹ kó san.
So ó yẹ ká ní another way. Bójá ńgbà tó wà ń bẹ̀ yẹn, ó lè lọ gé oko, ẹ ṣe jẹ́ ká fún lóko kó gé tó commensurate sí
iye owó tó yẹ kó san, kó máa lọ.
kó sì máa Ó yẹ kó máa ní community service. Ok, tó o bá ṣe báyìí, wá gbálẹ̀ bíi, tó o bá ṣe báyìí, jùkọ́ bíi. Gbogbo owó ńláńlá tá a fi ń gé àwọn lọ́ọ̀nù gbogbo ibi àdúgbò yín yìí, ṣe mọ̀ bó ṣe rí yín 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 yìí, mo mọ̀ pé òpópó mọ́kà àbí tó mọ́ roro yìí, ọ̀fẹ́ kọ́ ló bá dé.
Ọ̀fẹ́ kọ́ ló bá dé.
Irú wọn yẹn tí wọ́n bá ń ṣerú yẹn, ẹ jẹ́ free ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n máa lọ, ẹ jẹ́ kí kíní ẹ lè máa reduce, yóò máa reduce budget tí wọ́n ná fún ìtọ́jú àwọn èèyàn yẹn. Two, tí wọ́n bá wà productive, mo ṣe sọ fún yín yẹn, bàtà tí wọ́n ṣe ó pọ̀, à ń ship bàtà yẹn jáde, iṣẹ́ ọnà à ń tà sókèèrè, á tún máa rí foreign exchange. So dáadáa ju because wọ́n wà in a controlled area tí wọn. So kò sí ohun tó yẹ ká há wọn mọ́ gágà. Tẹ́ bá lè lòmíì tó bá jáde, wọ́n á funfun. It shows that ibi tá à ń kó wọn sí gan kún. So ẹ jẹ́ kí àwọn aṣòfin wa kàn bá wa ṣàkíyèsí ibẹ̀ yẹn. Mo tẹ̀ jẹ́rìí Dr. Adébáyọ̀, mo mọ̀ pé yóò ṣàkíyèsí àdúgbò ohun tí ọba débẹ̀, because irú àwọn ohun tí ò bá tọ́, mo jẹ́rìí ẹ̀ kò fẹ́ràn ara. So,
Ọ̀dà, ẹ wá jẹ́ ń béèrè eléyìí. Nígbà tí Àánú Olúwapọ̀ tó ń wà ní gbogbogbò, èmi ń padà ṣe mọ̀ pé ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lè mi.
Ọ̀fẹ́ràn Nàìjíríà pọ̀.
Nígbà tó ń wà ní gbogbogbò, èmi ń padà sípínlẹ̀ Ọ̀yọ́, ọmọ Ìbàràpá lè mi. Ọ̀pọ̀lọpọ̀ ní sì ti máa ń kà á, dókítà, wọ́n tá a fi ṣe ààrẹ mẹ̀kúnnù, àwọn aṣòfin yín náà, ara wọn kan tí wọ́n yé ṣe dáadáa. Ẹ̀yin wá rèé tẹ́ ẹ jẹ́ aṣojú àwọn ọ̀dọ́ tọ́pọ̀lọpọ̀ gbà tiyín. Kí ni àwọn èrò yín nínú ìṣèjọba tí ń bẹ lóde yìí nípa pé bóyá kọmíṣánná ni o, pé bóyá afúnni ní oyè ni o? Kí ni èrò tí abẹ́ ẹ̀fẹ́ ṣojú wa mọ́ ní ẹkùn Ìbàràpá àkọ́kọ́? Ẹlẹ́ẹ̀kejì, nípa ìṣèjọba Ṣèyí Mákindé nípínlẹ̀ Ọ̀yọ́, kí lẹ rí sí i, kí lẹ sì ń wòye lọ́wọ́ yìí?
Ah, dókítà, ẹ ṣeun fún ìbéèrè tẹ́ ẹ béèrè òun. Ìbéèrè yẹn ṣe rí, tẹ́gùn ẹni bá jóore, orí máa ń yọ àtọkùn.
Bẹ́ẹ̀ni.
Kò tí ì ṣẹlẹ̀ rí. Èmi rò pé gómìnà wa tó dolóògbé àná nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n pè ní kò ṣẹlẹ̀ rí, àṣé késekése la rí, kàsàkàsà ń bọ̀. Kí ni ó ṣẹlẹ̀ rí? Ṣèyí Mákindé ọdọ́sítì gbogbo record tí ń bẹ ńlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kò tí ì sírú record bò tí Ṣèyí ní tó fi wọlé ẹlẹ́ẹ̀kejì yìí rí. Lẹ́yìn tí Borno, òun tún ní margin tó pọ̀, ó bùyàrí. So nítorí ìdí èyí, gómìnà wa, ó jẹ́ gómìnà elétò, ó jẹ́ gómìnà tó mọ ẹ̀tọ́, ó jẹ́ gómìnà tó fẹ́ràn àwọn ọ̀dọ́.
Ó jẹ́ gómìnà tó dẹ̀ fọkàn àwọn ọ̀dọ́ balẹ̀ wípé ìjọba ẹ̀kejì táwọn ṣe, àwọn àtàwọn ọ̀dọ́ làwọn jọ máa ṣe. Gómìnà wa jẹ́ nìkan tí ó ń wo ọjọ́ ọ̀la ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé tírò àwọn yìí bá kúrò, àwọn wo ló yẹ kó máa ṣe? Gbogbo àwọn Awólọ́wọ̀ tá à ń gbúrò wọn, ọmọ ọdún mélòó ni wọ́n ń gbà tí wọ́n bẹ̀rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ gan ò tó ọjọ́ orí irú wa yìí. Ẹ bá wo kọmíṣánná tó kéré jù Nàìjíríà tí wọ́n kọ́kọ́ yàn, ẹ rí i pé ọmọ ìlú tí mo ti wá ni.
Ìpínlẹ̀ Ọ̀yọ́.
So Dr. Engineer Dr. Seun Fakorede, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Fakorede.
Gómìnà wa fi hàn pé òun fẹ́ràn ọ̀dọ́. Campaign tí gómìnà wa ràn nínú eléyìí, àwọn ọ̀dọ́ la kó ipa tí ó pọ̀ jù. Àwọn tó lọ ṣojú wa nílé ìgbìmọ̀ aṣòfin tó wà níbẹ̀ tó pọ̀ báyìí, ọ̀dọ́ ló pọ̀ nínú wọn. Mo sì gbàgbọ́ wípé ìgbà tí gómìnà ó bá máa yan àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn náà, àwọn ọ̀dọ́ tún ní ipa tí yóò tún pọ̀ láàárín wọn. So ẹ wá béèrè lọ́wọ́ èmi pé bóyá àbí wọn ò ṣe nǹkan míì mọ́ ni. No, ṣe rí inú ìjọba, ètò ni. Tí a bá jẹ́ kí wọ́n tó bó ṣe kí wọ́n tó, kò sẹ́ni tí ò ní kàn. Gbogbo wa kọ́ la lè lọ ṣojú, gbogbo wa kọ́ la lè jẹ́ alága ìbílẹ̀, gbogbo wa kọ́ la lè di commissioner, gbogbo wa kọ́ la lè di board chairman, gbogbo wa náà kọ́ la lè di governor. So ipò yẹn ó wà fáwọn kan lákòókò kan. So mákànmákàn dẹ lóye nǹkan lórí èyí tó kan ara wo nísìn, ó bọ̀ wá kára ẹ̀dẹ́, èyí ọba kára gbọ́ra, ó bọ̀ wá kára dèrè, èyí ọba kára èrúwà, ó bọ̀ wá kára gbọ́ra. So èyí tó ti kára gbọ́ra èyí tó kan gàngàn yóò kà yé tẹ̀, èyí tó ti kára yé tẹ̀ yóò kára yóò kà tá pa. So ibo là ń lọ tààrọ́ kọ, ẹ má jẹ́ àkànjú, ẹ jẹ́ kásá má kánjú, dókítà, ẹ má jẹ́ àkánjú. So nígbà tí gbogbo àwọn ọ̀dọ́ ní Ìbàràpá ò tí ì pé àwọn ò tẹ̀lé mi, tí wọn ò dẹ̀ sọ pé mi ń ṣe aṣíwájú àwọn ọmọ. So níwọ̀nba àgbà tí ibi náà sì ń gbọ́ tiwọn, tí ọ̀rọ̀ wa dẹ̀ ń wọra wa, àwọn ọ̀gá wa tí a sì níwájú bíi àwọn dókítà wa Olúṣọlá Ayọ̀délé, Ọ̀túnba Adémọ́lá Ọbáfẹ́mi, deputy chief of staff lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀gá mi tún, mo tún kí wọn kú oríire fún àǹfààní kí wọn. Wọ́n tún wà láàárín 15-man transition committee tí yóò ṣe bí ìjọba ó tún ṣe gbọ́wọ́ fún ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́. So àti olórí wa tí à ń wúye náà, olórí rẹ̀ MHR wa, Dr. Adébáyọ̀, mo mọ̀ pé ńgbà tí ọ̀rọ̀ ó bá délẹ̀ ládùúgbò wa, gbogbo àwọn tí wọ́n pèsè orí tábìlì náà ni wọ́n sì tó bó ti tọ́ àti bó ti yẹ. Àtúnú àwọn baba ńlẹ̀ o, tó yẹ pé àwọn baba wa náà lámẹ̀ẹ́tọ́ ìlú ni wọ́n sì mọ ìka tó bá tọ́ sí mú báyìí ni wọ́n fi rè mú tí àkókò yẹn bá tó. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, dídùn ní ọ̀sán oṣù.
Ẹ lórí ọ̀rọ̀ ilé tí àjọ elétò ìlera lágbàáyé, àjọ WHO, tó gbé jáde nínú ètò tí ipò orílẹ̀-èdè wa Nàìjíríà ní orílẹ̀-èdè tó ṣe ipò kejì nínú iye àwọn ikú ìyálọ́mọ tó ń wáyé jùlọ lágbàáyé, kí ni ẹ lérò pé orílẹ̀-èdè wa pé a lè ṣe láti dẹ́kun iye yìí?
Ẹ àánú Olúwapọ̀, obìnrin ni ọ́. Èmi tí mo jókòó yìí náà, mo ti níyàwó, mo bí ọmọ. Ìyàwó mi nọ́ọ̀sì ni. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ìyá mi òun náà bímọ ló ṣe bí èmi. So kò síbi tá a ti máa gbọ́ ikú ìyá lọ́mọ tínú èèyàn ò dùn, because bíi kí èèyàn lọ odò kó pọn mi, kó máa gbómi bọ̀ wálé, kí ó wá ṣubú, kí àgbè fọ́, omi tún wá dànù. Ṣé o mọ̀ pé tó bá kò sí èyí tó dànù méjèèjì o, ṣùgbọ́n labour loss tó tó láyé yìí ò sí. So ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà, ọgbọ́n ẹ̀ la máa ń pariwo pé ìjọba, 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 ìjọba nìkan náà kọ́ ló lè ṣe kíni. Ṣùgbọ́n ibi tí ó ti kàn jọba ni pé economy wa, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Jẹ́ kí n sọ fún ọ wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni òun ṣe antenatal lákòókò tó yẹ kí wọ́n ó bẹ̀rẹ̀. Ẹ̀rù tó sì máa ń bà wọ́n ni pé toríjọ́ tí oṣù bá ti lé sóbìnrin lára báyìí ló yẹ kó ti bẹ̀rẹ̀ antenatal. Wọ́n yẹ̀ ọ́ wò, báwo ni ṣe ń dún, báwo ni ó yá, lọ wo weight ẹ. Tí o bá jẹ́ weight ẹ bá jẹ́ 10 lónìí, tó bá jẹ́ jọ́ 15, tó bá tètè bẹ̀rẹ̀, wọ́n á ní o kọ́kọ́ máa wá ní oṣù kọ̀ọ̀kan. Tó bá yá, wọ́n á ní o máa wá ní jọ́ 15 15. Láàárín oṣù kọ̀ọ̀kan àtijọ́ 15, a gbàgbọ́ pé ó yẹ kí ọmọ máa dàgbà. Tí wọ́n bá o bá ti wo weight ẹ lónìí, tí wọ́n wo weight ẹ sí ti ìjẹ́ẹ̀dógún, tí ò bá sí yàtọ̀, nǹkan kan ti ń ṣẹlẹ̀. Tí wọ́n bá wo ẹ̀jẹ̀ lónìí, Tí ó dijọ́ 15 tí wọ́n wo ẹ̀jẹ̀, tẹ́jẹ̀ yẹn bá ti lọlẹ̀, wọ́n á lè sọ fún ẹ pé ẹ̀fọ́ di kó máa jẹ o, ó yá bu kíní díẹ̀ o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, ẹ̀rù máa ń bà wọ́n láti ẹ̀ ti kọ́kọ́ lọ register. Owó wo ni ó mú lọ? Ọkọ ní ọlọ́kadà, welder ni, iná kò sí tí ó fi ṣiṣẹ́. Nígbà tí ò rówó tí ó mú délé, owó wọn bá tíyàwó ẹ̀ ń tà nínú yéré tí wọ́n ń tà, àánú ò lè mọ yéré, kò lè mọ yéré. Ẹ̀pà tí wọ́n tó ń yan ní yéré. So bóyá ó ṣe gúgúrú díẹ̀ àtẹ̀pà díẹ̀, sọ fún mi èló ni wọ́n ó rí lórí gúgúrú àtẹ̀pà
tí ó fi lọ register fún antenatal.
Wọ́n ti bí méjì sílẹ̀ tẹ́lẹ̀. So méjì ni ó jẹ nínú gúgúrú àtẹ̀pà yẹn, àwọn yẹn jẹ tí ebi bá ń pa wọ́n. So èló ni wọ́n kó jọ tí ó fi lọ register antenatal? So ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní lọ, nǹkan ó sì máa ṣe wọ́n. Ohun tó ń jẹ ní òwà nutrition sí gúgúrú àtẹ̀pà Economy ló fà á.
tí ò tiẹ̀ yẹ.
Iṣẹ́ ọkọ kò lọ déédé, ìyàwó náà sì ní bóyá iṣẹ́ tíṣà àgbélékà tàwọn iléèwé aládàáni ẹni ó ń lọ tí ò sí standard, tó yẹ pé bóyá 6,000, 10,000 náà fún lóṣù. Ẹrù ló wà nù yìí, yóò sì tún mú ṣọ́ọ̀kì, yóò máa kọ́ àwọn ọmọ aláriwo ṣé bí. So wọ́n tẹ́ bá wo gbogbo kínní yìí, economy náà ló fà àìsíṣẹ́ ń lò, àwọn tó ní iṣẹ́ ò lọ déédé, àwọn tí wọ́n ṣe kò sí iná tí wọ́n fi ṣiṣẹ́, because tó bá jẹ́ pé iná wà, because power is much, ó ní í ṣe tó pọ̀ jù nínú economy. Tí iná bá wà, tí agbára wà, ọkọ yẹn yóò ríṣẹ́ ṣe, yóò mú owó délé. Ìyàwó náà, bó jẹ́ ice water ló lè dì sínú fíríjì wọn, yóò dì, yóò tà á. So irú àwẹ̀ tó kọjá yìí, yóò ti mọ iye owó tó ní, yóò lè lọ ṣe registration, yóò lè ṣe kínní. Then àwọn ẹlòmíì náà, nígbà tí ó bá dọjọ́ kúnlẹ̀ àti iṣẹ́ mọ̀kànlá tí ò register, àsìkò tí ó bá fẹ́ bímọ, ó lè jẹ́ àwọn agbèbí abẹ́ ilé, ibẹ̀ ni wọ́n ti máa ń tún pa àtìyá àtọmọ. Ó yá gbin, ó yá fà á, ó yá mí díẹ̀, ẹ ìyá òun kinní kan yóò máa fi ohun tí ò yẹ kó fi wá ọmọ ọlọ́mọ lẹ́yìn fi wọ́ ọ nínú. Àwọn ibi tá a ti máa ń sọ life nù nìyẹn. So tá a bá wo kíní yìí dáadáa, ẹ rí i pé mo ti sọ bí nǹkan bíi mẹ́rin. The economy has an impact. Àìlówó lọ́wọ́ kò jẹ́ kí wọ́n tètè lọ ṣe antenatal lásìkò tó yẹ kó jẹ. Nutrition tí ìyá ọlọ́mọ ń jẹ kò ṣe déédéé. Birth place, ibi tí wọ́n ń bímọ sí, ọ̀pọ̀lọpọ̀ ni ó ń lọ the registered birth place. So kíní yẹn máa ń affect àtìyá àtọmọ.
Ọ̀dà, ẹ jẹ́ àdókè lọ́hùn ní pápápá ká lè gbé pé àwọn èèyàn láàrin ìṣẹ́jú àyá 10 tó kù yìí. Ẹ̀yin aráalé, tá a bá ti padà dé ní ìsìn ní ìsìn, a máa gbé pè yín. Ẹ jẹ́ àdókè lọ́hùn. Ẹ ṣeun àlejò wa, a ṣe wà lórí ètò, à ń lọ, à ń bọ̀ àti ìdè.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè, kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà, adé àrè.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti pè wá wọlé, nọ́mbà tẹ́ ẹ máa pè sí iná ló ń bẹ lójú móhùnmáwòrán yín o. Ẹ ti láǹfààní láti máa pè ẹ sórí ètò yìí. Ẹ má wàá gbàgbé àwọn òfin eléyìí tá a ti jọ là kalẹ̀ o. Bẹ́ẹ̀ bá ti pè, ẹ jẹ́ àkọ́kọ́ gbé pé àkọ́kọ́ yìí ná. Ẹnìkan ń bẹ ń bẹ. Ẹ ló, ẹ káàárọ̀ o. Ọlọ́run ní tò ó.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Hello.
Ẹ tẹ̀ wájú sà, à ń gbọ́ yín.
Hello.
Hello. Ah, ojú òpó náà lórí bẹ́ẹ̀. Ẹ ṣe láǹfààní láti máa pè wá wọlé. Ẹnìkan tí ń bẹ ń bẹ. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Hello. Hello.
Ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o. Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Ẹ káàárọ̀, láti Adébáyọ̀ Akíntáyọ̀ rẹ̀ láti lu Áfíríkà ní o.
Láti orílẹ̀-èdè Ivory Coast.
Adébáyọ̀ Akíntáyọ̀ ní o láti lu Áfíríkà.
Ẹ ṣeun, láti Ivory Coast, ẹ tẹ̀ wájú.
Àdúpẹ́ lọ́wọ́ yín dání fún ètò ọlọ́ọ̀bá yín, ọlọ́ọ̀bá wa máa tó o.
Àmín o.
A dúpẹ́ fún bàbá tẹ́ ẹ gbé wá sí orí ètò. Tí mo máa ń jọba wa yan ìjọba wa yan ọ̀rọ̀ ìyànnà náà, ọ̀rọ̀ àdúgbò ní ẹ̀yìn bàbá.
Bẹ́ẹ̀ni.
Torí tí ìlú bá dára, tí ẹkọ́nọ́mìkì bá dáa, òní tí kì í ṣe gbogbo wa náà láti lè ṣiṣẹ́ ìjọba. Ó ń kálukú ó ń ṣiṣẹ́ rẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé káníná dára, ẹni tó ń ka omi náà yóò rò mí ta, ẹni tó ń yóò lè ran ọkọ rẹ̀ lọ́wọ́, ẹni tó ń lọ sóko náà yóò lè ráǹfààní láti pé òun náà lọ kó ìrókò òun wá sílé. Ìgbà tí ìpayà bá wà nílùú, kò sí àǹfààní kankan fún aráàlú tó fẹ́ ti fúnra ara rẹ̀ ní ìbẹ̀rù tó wà lọ́tún wà lósì. Ẹ worú ọ̀rọ̀ tẹ́ sọ lánàá tí àwọn kan ń ṣe pé lágbájá fẹ́ gbé lágbájá lọ ní ẹjọ́ tó ń tọ́kàn wá sí i.
Àbí.
Tó ń dà fẹ́ nìkan kan tá rí ẹni tí mú sọ̀rọ̀ tá gbé mú àpẹẹrẹ kankan jáde. Nígbà tí àwọn Yorùbá ń ṣe Yorùbá Nation, tí ní sọ́kì bàbá bá gbà tó bẹ̀rẹ̀ léèrè pé bàbá láti ẹ̀ ní ẹgbẹ́ pààyàn kalẹ̀ wípé kó jẹ pẹ́sidẹ̀ntì kalẹ̀ fẹ́ fà kalẹ̀, wọ́n ní kò sí ẹ̀ táwọn lè fà kalẹ̀ bíbí Tinubu náà lọ. Torí pé ìgbà tí Èkó ò tí ì dára, òun náà ló tí Èkó ṣe. Tí Èkó ti dájú gbogbo èèyàn tó wá tí Èkó ní ìsìn. Ní ìsìn ìgbà tí wọ́n wá di pé ẹ̀wọ̀n tó mú náà, ẹ̀wọ̀n tí ó bá gbà ṣe ní tíwáàkì lẹ̀, wọ́n ní kó pèsè lágbàgbọ́ kọ́kọ́ wá jẹ àgbà tí wọ́n lóun ọ̀fẹ́.
Àkókò yín ti ń pè lọ.
Ó mú ẹni tí ò mọ̀, ó mú lọ síbẹ̀. Ó tún mọ́ lèmi tó mú lọ sípò padà. Ǹjẹ́ ká wá ní àwa rí irú èèyàn bẹ́ẹ̀ tó lè mú àwọn mẹ̀kúnnù mẹ̀kúnnù pé ẹgbẹ́ nínú òtún fà lọ́wọ́ sókè, tí wọn náà tó fà lójú náà lọ́wọ́ sókè, ǹjẹ́ àǹfààní ò ní sí gbogbo wa? Ǹjẹ́ gbogbo wa máa dára wa láàmú? Àní dára wa láàmú.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ṣùgbọ́n ní ìdíje pé wọ́n wá tọ̀ ọ́ lókù lórí yàrá mọ́ lọ́wọ́ o.
Ẹ ṣeun, àdúpẹ́ dúpẹ́. Ẹ tí ẹ̀yin náà bá tún láǹfààní láti pè wọlé láti orílẹ̀-èdè Ivory Coast yìí, Côte d'Ivoire náà nìyí ti wọlé. Ẹ sì láǹfààní láti máa pè wọlé. Nọ́mbà tẹ́ pè sí ń bẹ lójú móhùnmáwòrán yín. Ẹ wá ṣe ọ̀rọ̀ yín ní ṣókí torí àlejò wa. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello, akáàárọ̀ ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Ìyá àfi àánú.
Ẹ káàárọ̀ sà.
Mo ti kí àlejò wa.
Ẹ káàárọ̀.
Wọ́n ní àgbékalẹ̀ tó dáa. Sẹ́mu ńgbà mi wọ́n ní tí ò bá yẹ lọ́wọ́ Abdulrasaq ṣètò láti Kẹ́ńjì.
Láti Kẹ́ńjì, ẹ̀ tẹ̀wájú sà.
Bẹ́ẹ̀ni, gbà mí wọ́n ní tí ò bá yẹ lọ́wọ́ èkúté, kò ní yẹ lọ́wọ́ ẹ̀bìtì. Ìjọba ló kó púpọ̀ nínú pa ìfàsẹ́yìn tí ọrọ̀ ajé Nàìjíríà dé. Ètò ààbò lásán ni àbítò nẹ́tí àlejò wa gẹ́ mẹ́nuba. Àbá àwọn àgbẹ̀gẹ́ tó jẹ́ pé ó fẹ́ dáko, owó oògùn fi gbogbo gẹ kò yé ó lè dá. Pípọ̀ òṣìṣẹ́ ìgboro ń sìn èyí síná jẹ́ kí ó jẹ́ kọ́rọ̀ wọn mẹ́hẹ. Tọ́ kò tí ì rọ jẹjẹ sí ń bẹ́ẹ̀ nìyàwó ti lóyún ló pé bóyá hospital kẹyà.
Hospital ya.
Kò sí wọn tó jọ wọn ò tiẹ̀ tí ì jẹun lé nígbà tí òsínà tí ò fi ṣiṣẹ́. Then àwọn tó wá tó ṣiṣẹ́ ìjọba gẹ èmi èlò oṣù kan, oṣù 2, 3, ẹlòmíì ò rówó gbà.
Wọn tí ì gbowó.
Tíyàwó náà sì rí pé tó òun lóyún nú tí lóun fẹ́ ní kọ́kọ́ òun mú wá. Iṣẹ́ ìyàwó ni òsì lọ́dún lóyún.
Ẹ ṣeun bàbá.
Pípọ̀ lọ́wọ́ ìjọba nìkíní yìí wà.
Ẹ ṣeun.
Ọlọ́run fún wa níjọba àánú.
Àmín, ẹ ṣeun.
Ó lè ṣàánú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín o, àmín o. Hello, ẹ káàárọ̀.
Ọlọ́run fún wa níjọba àánú.
Hello. Tẹ́ ẹ bá ti pè é, máa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ pátápátá nítorí etí kì í gbé jì. Ẹ ká béèrè lọ́wọ́ ẹni tí ó jẹ́ àlejò wa nítorí pé àkókò yẹn ti ń lọ. Ọ̀gbẹ́ni Toríọlá.
Mo jẹ́ yín.
Gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ Rotary tí ẹ ti ṣe àti aṣíwájú àwọn ọ̀dọ́, ǹjẹ́ ó ní ọ̀nà àbáyọ tí ẹ rò páwọn ọ̀dọ́ wọ́n ní lọ́wọ́ wọn láti jẹ́ kí àwọn àléébù wọ̀nyí kó kúrò láì fa wàhálà, láì mú rògbòdìyàn? Àwọn àléébù tẹ kálẹ̀ wọ̀nyí, ṣé ẹ rò pé ó ní ìgbésẹ̀ táwọn ọ̀dọ́ lè gbé?
Ẹ ṣeun. Mo ti ẹ̀tún gbórúkọ dókítà mi lónìí. Èmi ò mọ̀ pé wọ́n ní ààrẹ mẹ̀kúnnù.
Ọlọ́run ló pè bẹ́ẹ̀.
Chairman àwọn ọlọ́rọ̀ nìkan jẹ́ o. Dákun.
Ẹ sà.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè, bàbá àwọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní kọ́lọ́wọ́ fún wa ìjọba àánú. Àánú ṣòro níjọba kan tí wọ́n fẹ́ fún ẹ. So ọlọ́wọ́ bá wa ṣe.
Àmín.
Àwa ọ̀dọ́, nítorí ìgbà tí mo pera mi nísìnyí, mo pera mi sínú ọ̀dọ́. Àwa ọ̀dọ́ a nílò láti kọ́kọ́ ṣera wa lóṣooṣù ọ̀wọ̀. Àgbájọwọ́ òun la fi sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Gbẹ́rù dórí.
Àwọn tó wà ń bẹ̀ tí ń bá ti ń dùn, wọn ò fẹ́ filẹ̀ o. Òun lẹ tún kà nínú ìròyìn lẹ́ẹ̀kan, èèyàn tó ti pé 60, wọ́n tún jà pé kí wọ́n fi kún dé 65 káwọn tó kù lẹ́nu iṣẹ́. Ó ti gbàgbé pé òun bímọ tó rán lọ léèwé. Ó ti gbàgbé pé ọmọ tòun yẹn, tóun bá kó ń bẹ, ọmọ yẹn ò lè ríṣẹ́ mi. Òun àtàwọn ẹgbẹ́ wọn tó ń jọ gbaṣẹ́ ńgbà yẹn, táwọn yẹn ò bá kúrò, ìgbà wo làwọn ọmọ tí wọ́n tó ń bí táwọn náà jáde yẹn fẹ́ bọ́ síbẹ̀?
Wọ́n fẹ́ bọ́ bẹ́ẹ̀.
So ṣẹ́mọ̀, human being, àwọn ẹ̀dá, èrò tara ẹni nìkan yẹn ó máa ń kó bá wa. Èkejì ni àwọn ọ̀dọ́ gbọ́dọ̀ fi èrò ìmọ̀ tara àfẹ́mí àfẹ́mí àfẹ́mí, a gbọ́dọ̀ fi sẹ́gbẹ̀ẹ́ kan, because àwọn àgbàlagbà yìí náà tí wọ́n fẹ́ kúrò bẹ́ẹ̀ yẹn, àwọn tí wọ́n máa lò láti máa tako àwọn ọ̀dọ́ tó bá fẹ́ kí nǹkan yí padà, ọ̀dọ́ náà ni.
Ọ̀dọ́ náà ni.
Ohun tí wọ́n sì fi tàn wọ́n ni pé a fún wọn ní ọkọ̀, ìwọ la fún ní olórí ọ̀dọ́, ìwọ la fún ní ipò yìí. So ìmọ̀ tí ẹ̀yẹn nìkan ni ó máa rí, kò ní rí collective effort, kò ní rí collective benefit fún àwọn ẹlòmíì. So ọ̀dọ́, lẹ́yìn pàṣẹra lóṣù ọ̀wọ̀, èkejì ni pé ìmọ̀ tara ẹni nìkan a gbọ́dọ̀ fi sílẹ̀. Ìkẹta bẹ̀ ni wípé bá a ṣe the value system wa, a gbọ́dọ̀ change ẹ̀. Orientation of value system wa, a ti gbàgbọ́ nísìnyí, ìwọ tó o bá ti lówó lọ́wọ́, o ò lè lọ́rọ̀ lẹ́nu. Èyí ń gan ní lé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ láti wà tí ò tọ́, nítorí pé àwọn tí wọ́n bá tàbújá yìí dé wá bá wa nílé, tàbá àwọn tó bá tèkó dé, àwọn tó bá ti Abidjan dé bí bàbá mi ẹ̀kan, àwọn ni àwọn èèyàn kọ́kọ́ fẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Àwọn ni à ń rí. Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá wa.
So ó wá mú káwọn ọ̀dọ́ náà máa sáré pé àwọn gbọ́dọ̀ àwa táwa wà nílé ńkọ́.
Kí là á ṣe? Ẹ ṣeun, adúpẹ́. Ẹ àkókò tí lọ, àní lè gbé pè mọ́. Ẹ bá wa dágbére fáwọn aráalé pé tá a bá sì pè yín jọ mi, ẹ máa jẹ wá ní ṣókí.
Ah, gbogbo ẹ̀yà aráalé, mo dúpẹ́ o, ẹ ṣeun gan o. Iléeṣẹ́ Kaftan TV, iléeṣẹ́ yóò máa ròkè lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Etí táwọn aráalé fi ń gbọ́ iná ò ní di o, kò ní di ohun tí wọ́n máa náwó sí o.
Àmín o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ mi lónìí, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ lù wá lọ́gọ ẹnu, ẹ ṣé. Ọlọ́run ó tún máa kọ́ wa láti mọ̀ ṣe sí o.
Àmín.
Arábìnrin àní, ò ṣé o.
Ẹ ṣé, àdúpẹ́.
Dókítà, ẹ ṣeun, adúpẹ́, ààrẹ mẹ̀kúnnù.
Adúpẹ́ pé a pè sórí ètò tí ẹ sì dá wa lóhùn. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀yin ará lé, oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe dúró, ẹ̀yin ará lé tó bá fẹ́ jẹ́ akínyìn púpọ̀ pé ẹ kú àìbínú. Jẹ́ títí ọ̀sẹ̀ tó ń bọ̀, láti ọjọ́ Ajé títí di ọjọ́ Ẹtì, ìyẹn láti aago 11 òwúrọ̀ títí di aago 12 ọ̀sán, tá a tún máa pàdé lórí ètò yìí, ètò wa Ǹjẹ́ Ti Gbọ́ náà ni. Èmi mọ́ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anilọ́pọ̀ ọmọ Ògúnníyì náà ni mo dágbére fún pé káfíńre ayọ̀ àti ìdùnnú pàdé láṣẹ Ọlọ́run Ọba. Ire náà ni ojú wa yóò máa rí nínú ọjọ́ ayé wa. Ẹ máa yáṣẹ́ o.
Tọ́ dókítà Ọlámídé MC tó gba skiyaski miski yaski yagba yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfà tó níjọba of ìjọba kingdom. Èmi náà mo tún dágbére fún yín lọ́sẹ̀ yìí ipò tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó pàdé. Eré lójú gbogbo wọn mọ̀rí lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Títí ìgbà náà, gbogbo wa nílé iṣẹ́ Kaftan Television náà là ń dágbére fún yín pé ó ṣe kí ni o, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó.